Ẹ máa ṣeun, ẹ kú ìtọ́jú ọ̀rẹ́ mọ́. Ẹ kú ìtọ́jú, ẹ kú ìtọ́jú ọ̀rẹ́ mọ́. A kí yín. Àdúpẹ́. Apẹ́ kó tó jẹun kò ní jẹ́ bàjẹ́. Àdúpẹ́. First Lady Ògúnlọ́lá. Ẹ kú ìtọ́jú, ìtọ́jú gómìnà lọ́la. Ẹ ṣé o, Jésù, àdúpẹ́. Ẹ ṣé o, Jésù, àdúpẹ́. Àdúpẹ́, àdúpẹ́ gómìnà lọ́la. Aya gómìnà lọ́la. First Lady lọ́la ní. First Lady, First Lady lọ́la. Àdúpẹ́. Jésù, àdúpẹ́. Àdúpẹ́ fún First Lady Ògúnlọ́lá. Thank you, Jesus.